Aláròye máa wí o.
Tóbi Alábí lórúkọ mi, 28 years old, ọmọ Abẹ́òkúta, ọmọ Òwu, ọmọ Òwu Òkè Àgọ́ Òwu l'Abẹ́òkúta.
Òkè.
Òkè Àgọ́ Òwu, painter ni mo ṣe, painter, Black House náà náyé. Ìjọ birthday mi ni mo ṣe gbá ayé, ìjọ birthday mi.
Lọ́jọ́ wo ní ọdún wo, oṣù wo?
Ní ọmọ August 4, níbi August 4 nínú ọdún 2024 ni mo ṣe gbá ayé. August 4 ni mo ṣe gbá ayé, ìjọ birthday mi, ìjọ birthday, àwa ìjọ birthday. Mo yín kọ́kọ́ mo ń ṣe birthday. Tó ìgbà tó máa fi di alẹ́ mọ́ ìrọ̀lẹ́ mọ́ alẹ́ ṣá tí a ti ṣe birthday. Òun ni lè wọ́n sọ wípé okay, àwọn fẹ́ gbé mi jáde. Ẹ̀gbọ́n wọn pè ní TM. TM lórúkọ, ó ṣáà ní òun fẹ́ gbé mi jáde pé TM yẹn náà ni mo mọ̀ sí ní nickname ẹ̀ tá máa ń pè TM.
Kí lórúkọ rẹ̀ gangan?
So ṣáà gbé mi jáde bí i pé ó ní mọ́tò. So bàtà di tí wọ́n máa fi di kọ́ bí 8, 9 tílẹ̀ ti ṣú tí mi tí wá pé okay, ó yá. But ìjọ náà mo ti mú nǹkan bí sọ̀rọ̀ birthday mi tí mo ṣe jọ yẹn. Àsìkò kí a sì máa dé ibì kan.
Irú nǹkan wo lẹ mu?
Bí àwọn ọtí náà ni, ọtí ẹ mọ̀, ìjọ birthday mi ni. Kì í ṣe pé mo yó bẹ́ẹ̀ náà, mo sì mọ nǹkan tí mo ṣe bọ̀. Òun sọ fún mi pé okay, òun fẹ́ àìpa ìṣe bẹ́ẹ̀ pé ọṣà ẹ mọ̀ ìjọ ìbí yàn, ṣá inú everybody ń dùn. Ṣá sọ pé a ṣá gbéra nínú mọ́tò, ó di bí ọ̀nà Ìtòdì, side ọ̀nà Ìtòdì yẹn ṣá tó máa fi di alẹ́. So àwọ̀ àìta ó sọ pé inú hotel kan wà níbẹ̀. So ó ti tó nǹkan bí 10, 10 sí after 10 ṣá.
Bí aago mélòó?
Kí n tó mọ̀ náà, mo ti rí àwọn èèyàn tó ti pọ̀ tó jẹ́ pé àwọn tó wọ bàtà. Bẹ́ẹ̀ ló ṣe ẹni tí ẹ̀mí ṣe máa sọ fún mi.
Àwọn tí ò wọ bàtà.
Tó wọ bàtà, tó wọ shoe, àwọn shoe ńlá ńlá, àwọn shoe yẹn. Bẹ́ẹ̀ ni ojú tí ẹ̀mí máa ń sọ fún mi pé màá ṣe ayé lẹ́nu. Mo ní à, ẹ̀gbọ́n ẹ sọ nǹkan báyìí fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kíni kó ní à, ní ìjọ birthday ẹ lé ní pé ó tún máa pé kó tún fi mọ̀ kó tún ti di ọkùnrin nìyẹn. Pé kí ọdún kan bọ̀. Àárẹ̀ méjì tí mo dé ẹ náà mi lè padà sẹ́yìn. Kò sí ẹni tí mo fẹ́ bá jà. Mo sọ pé àmì lọ́gán ni wọ́n ti sọ fún mi pé ṣé fẹ́ kí wọ́n pa mí sí ibà ẹni kan máa ṣàbẹ̀wò sí kí wọ́n máa pa mí sí ibà gbogbo nǹkan bẹ́ẹ̀.
Ṣé wọ́n mú nǹkan ìjà kankan lọ́wọ́?
Ẹ níjọ́ yẹn, ọmọ bí àwọn àké, ọmọ àké wà lọ́wọ́ wọn jọ́ yẹn. So ọ̀rẹ́ tún pọ̀, kò sí èèyàn mélòó fẹ́ bá jà.
Wọ́n tó mélòó?
Ọ̀pọ̀ mi lè sọ iye èèyàn tó jẹ́. A lè ṣáà move náà. Ìgbà tá a máa fi dé ibì kan la rí pé igbó ti dé igbó. Fẹ́ pé ó yá ní kí everybody lie down. I lie down, mo lie down. So wọ́n bẹ̀rẹ̀ sí ní ná wa, ná wa ṣá. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní ná wa, tó máa fi di kọ́ bí òru yẹn, wọ́n ní ká gba àárín àwọn èèyàn kọjá. Àwọn èèyàn kan wà lápá báyìí, àwọn kan wà lápá báyìí, ṣá gba àárín wọn kọjá. Ìgbà tá gba àárín wọn kọjá tí mo kúnlẹ̀, ṣá bẹ̀rẹ̀ sí ní sọ pé mi gbọdọ̀ dalẹ̀ ayé o, kí n sọ pé mi náà ti dà ayé léni o. Ó dẹ̀ gbá ké sí mi lórí. Tó gbá ké sí mi lórí lọ fún mi ní orúkọ, pé orúkọ tí èmi máa jẹ́ ní pé Nelson Mandela. Ṣá fún mi ní Nelson Mandela pé tí àwọn ayé bá fẹ́ bá mi sọ̀rọ̀ pé Nelson Mandela yẹn làwọn bá pè mí pé Nelson Mandela yẹn ni orúkọ ayé mi, pé freedom, pé mi náà ti di freedom báyìí. Pé
Ìnagijẹ wo ni ẹ̀ ń jẹ́ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n fún yín ní Nelson Mandela?
Ṣé orúkọ tí èmi jẹ́ tẹ́lẹ̀?
Ìnagijẹ tẹ́ ń jẹ́, nickname tẹ́ ń jẹ́ tẹ́lẹ̀.
No, normal Action lèmi máa ń jẹ́ tẹ́lẹ̀, Action, torí ó ní jẹ́ ẹ̀kọ́ tí mo ṣe comedy kan, ó wà lórí fóònù mi, tó jẹ́ pé bí side Abiola Way yẹn mo ti ṣe comedy yẹn ṣá, tó jẹ́ pé a ṣá shoot àwọn short short comedy yẹn.
Kí ló fi ń pè ní Action?
So bí tí mo act bẹ̀, bí action ni mo act bẹ̀, tó jẹ́ pé mo bí girl ṣe ń bọ̀, mo já nǹkan ẹ̀. Inú ọdún yìí ni mo ṣe join wọn ni, torí ẹ̀ náà ló ṣe jẹ́ pé wọ́n fi fipá jẹ́ kí n tẹ̀lé wọn níjọ́ tí nǹkan tó fi gbé mi dé báyìí.
Nǹkan àkọ́kọ́ tẹ́ kọ́kọ́ fẹ́ bá wọn ṣe lé àbí?
Ẹ tí màá tí wọ́n jọ ṣe kọ́kọ́ rí.
Ẹ wá ṣàlàyé bẹ́ẹ̀ ṣiṣẹ́.
Ọjọ́ ẹ lọ, ọ wá bá mi ní Ṣàpọ̀n, ìyẹn Ramon, pé èmi ṣe ayé tán, mo fi ń gbádùn kiri ni, mi ní orientation mi ní kíníkan kíníkan kan. Pé tó bá bí lọ́yìn pé kí identify ara mi báyìí sí pé ṣé mo lè identify ara mi. Gbogbo bóyá ṣe ń bá mi sọ ẹ mọ̀, bẹ́ẹ̀ pé tó pé mo ṣẹ̀dá ara wọn ni mo mọ̀ bóyá kí ni wọ́n gba fóònù lọ́wọ́ mi jọ́ yẹn. Ìgbà tó gba fóònù lọ́wọ́ mi, ó wá ní pé kí wọ́n bá wọn rí tẹ̀sí. Bẹ́ẹ̀ ṣe mo ṣáà wá mo máa rí pé TM yẹn tó gbé mi lọ ṣàyè pé báyìí báyìí ló ṣe ṣẹlẹ̀ o.
Tí ẹ̀mí wá sọ pé èmi mo fà, mi ní orientation ni pé mi wá wọ kiri ni pé torí ẹ̀ ni wọ́n ṣe gba fóònù lọ́wọ́ mi. Okay, tí ẹ̀mí wá ní pé kí lọ bá wọn nínú àwọn Ramon, àwọn Ramon, wọ́n gba fóònù lọ́wọ́ mi.
Ta ló gba fóònù lọ́wọ́ yín?
Ìgbà tí mo wá lọ bá wọn, wọ́n ní pé àwọn máa fún mi fóònù mi, but màá kọ́ sọ inconvenience. Ní oní inconvenience pé mo inconvenience àwọn. Wọ́n ṣáà pè mí sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n fi ọwọ́ bàtà wọ́n fi gbá mi pé kí n máa fò sókè. Ìgbà tó gbá mi, tó gbá mi sán, ìgbà tó ṣe díẹ̀ wọ́n fi mí lẹ̀. Wọ́n sọ fún mi pé okay, àjọ máa dé ibì kan, pé káwọn tó mú fóònù mi pé àjọ máa dé ibì kan. Òun ló fà á tí àfijọ́ lọ. Ijọ́ yẹn wọ́n dẹ̀ mú àáké fún mi. Nǹkan tó sọ fún mi níjọ́ yẹn ni pé a fẹ́ lọ wo èèyàn kan ní Bet Naija pé ó bá òun jà, ìyẹn Ramon.
Ládùúgbò wo ni Bet Naija yẹn wà?
Side Nawaudeen yẹn ní Bet Naija yẹn wà. Ó ṣáà sọ fún mi pé ó bá òun jà pé ó ṣẹ̀ òun. Ìkọ̀ọ̀kan bẹ́ẹ̀. Okay, ẹ yẹ ṣẹ̀. Bá dẹ̀ ṣe tẹ̀lé wọn, bí mi tẹ̀lé wọn, mo jókòó sáàrin Ramon náà jókòó, ṣáà wọ ọ̀kadà wá. Ọgbà bá dé Bet Naija yẹn nìyẹn. Tá bá wọ ṣọ́ Bet Naija yẹn, kò mọ̀ pé ọkọ̀ lọ bá girl cashier yẹn. Ó bẹ̀rẹ̀ sí ní bá jà. Ramon gún, ó gún lẹ́gbẹ̀ẹ́.
Kí ló fi gún?
Ó fi scissors ọwọ́ ẹ̀, ó fi gún lẹ́gbẹ̀ẹ́, ó gba owó ọwọ́ ẹ̀. Fóònù tí àwọn ọlọ́pàá bá lọ́wọ́ mi, ọwọ́ girl yẹn bí Ramon ṣe ń bá a fà ló fi sórí table ni mo mú fóònù yẹn. So èmi ò dẹ̀ mọ̀ pé ìkẹta ẹ ti gba fóònù lọ́wọ́ èèyàn kan pọ̀ ti ṣáyàn. Níwájú mi fọwọ́ kan anybody níbẹ̀ yẹn. Mi, nǹkan tó wà lọ́wọ́ mi gan, mi ṣá anybody bẹ́ẹ̀. Mi ṣá anybody bẹ́ẹ̀.
Ẹ sòótọ́, ẹ sòótọ́.
Wàláì táláì.
Àké tó fi gún ọmọ yẹn kó tó gbà
Èmi kọ́ mo gún, èmi kọ́ mo gún, wàláì.
àké tó fi gún ọmọ yẹn kó tó gba fóònù ọmọ yẹn kó bá jẹ̀ sùn nìkan náà.
Girl yẹn gangan lèmi gba fóònù lọ́wọ́ ẹ̀.
Ẹ̀hẹ́n náà àké kọ́ ló fi tẹ́tẹ̀ kó tó ọmọ sísọ̀sì ni a máa lò ìwọ ni àmọ́ gbà ìwọ ló lo àké tó fi gba fóònù tí mo máa tó ọ̀rọ̀ yẹn sọ.
Girl yẹn, irọ́ Ramon ló ń bá fà. Bí Ramon ṣe gún, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ tí bá ṣà.
Wọ́n lẹ́yìn lè lo àáké.
Ẹ béèrè lọ́wọ́ girl yẹn tí bá ṣà. Girl yẹn náà lè wà kó béèrè lọ́wọ́ ẹ̀ tí bá ṣà. Wàláì táláì mi ṣá anybody. Kó pe girl yẹn báyìí kó dúró pé tí bá ṣà.
Ẹ̀yin lẹ ṣá mú fóònù ẹ̀yin lẹ mú fóònù ẹ̀.
Fóònù ẹ̀ bí Ramon ṣe bá fà tó gba fóònù lẹ́sẹ̀kẹsẹ̀ ló ti fi fóònù ẹ̀ sórí table. Kí girl yẹn kó pe pé kí mo ṣà. Mi ṣá anybody níbẹ̀.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ mú fóònù ẹ̀
Fóònù yẹn ló wà lọ́wọ́ tèmi. Ìgbà tá dẹ̀ kúrò tá dẹ̀ bọ́ta níbẹ̀ tá padà sí Ìtẹ̀sí. Òun ní Ìtẹ̀sí, Ìtẹ̀sí, Ìtẹ̀sí.
Ẹ padà sí ibo? Ìtẹ̀sí. Ìtẹ̀sí yìí.
Ẹ̀ tá padà síbẹ̀ ni Ramon béèrè lọ́wọ́ mi pé kí ni mo gbà, mo dẹ̀ sọ fún pé fóònù tí mo gbà náà lélẹ̀. Ní ìkẹta náà ló béèrè lọ́wọ́ ẹ̀, ìyẹn náà gba fóònù yẹn náà dẹ̀ ti Samsung ni, Samsung, àwọn Samsung easy buy yẹn ni.
Irú fóònù wo ni? Samsung.
Bí a ṣá ṣe débẹ̀, mo wá sọ pé fóònù mi dà, but fóònù tèmi TM ti débẹ̀, TM ti débẹ̀, ó ti bá wọn fà pé kí ẹ máa gba fóònù lọ́wọ́ mi. So ó kọ́ pè mí pé ibo mo wà pé kí wá gba fóònù mi. Mo kẹ́ okay. Fóònù tí èmi wá gbà lọ́wọ́ girl yẹn, Ramon sọ pé nǹkan tí à ń sọ fún ẹ ni pé kó máa turn off pé kíni kan kíni kan pé fóònù tí ẹ yìí nsìn òun ni tí ẹ. Pé mo mọ̀ pé ó ti gba owó pé èmi ṣá mọ̀ pé báwo ni ṣé pé bóyá ó fẹ́ fún mi lówó ni, but ó yà ní fóònù ẹni tèmi pé kí n máa lọ pé since tó jẹ́ pé èmi mo gba fóònù. Ìgbà tí èmi dẹ̀ dé àdúgbò tí mo dé àdúgbò tí mo ń dé, ẹ mọ̀, fóònù mi kọ́ code dẹ̀ wà lórí ẹ̀.
Àdúgbò wo lẹ ń gbé?
Mo dé padà sí Kótópó.
Kòtòpọ̀.
Ìgbà tí èmi dé Kótópó, mo sọ fún ẹ̀gbọ́n mi kan tó wà níbẹ̀ pé fóònù yìí pé easy buy ni pé code wà ó dẹ̀ lóun mọ engineer kan, ìyẹn wà ní Nawaudeen. So pé ó lè ṣe. Mo ṣe mú lọ fún engineer yẹn nìyẹn pé ó yá fóònù yìí ṣé o lè ṣe fóònù yìí. So mo ṣe mú fún engineer yẹn, ṣá engineer yẹn dá ní pé òun máa ṣe, òun máa ṣe ló sọ fún mi pé òun máa flash ẹ̀, òun máa ṣe, òun máa fún mi lówó àbí tí bá fẹ́ gba fóònù mi. Okay. Ibi díẹ̀ lọ. Láti ìgbà tí bá pè, màá sọ fún pé kí n fòun lẹ̀ pé òun ò tí ì ṣe kíni kan kíni kan. Àbí sọ pé ibi kọ́ òun ni mo ní torí èmi dẹ̀ tí èmi dẹ̀ ti gba fóònù tèmi padà, mo ti ń fi fóònù mi browse padà lọ fi wọ̀. Mo kàn máa ń pè lórí fóònù pé how far ṣé o ti ṣe fóònù yẹn ni? Ṣé o ti ṣe fóònù? Ó máa sọ fún mi pé òun ò tí ì ṣe. Àti ó ti tà bí after bí 3 week, ó ti tà. After bí 3 week yẹn, èmi sì máa ń pè, ó máa ní kí n pé ó máa fún mi lẹ́ excuse ṣá. So ó ti tà fún ẹnìkan, ẹni yẹn tí ń lò. Tí mo mọ̀ pé èèyàn tí ń lò. So ẹni tó tà fún yẹn ni ó track ẹ̀ mọ́ lọ́wọ́. Bóyá track ẹ̀ mọ́ lọ́wọ́ ni ọlọ́pàá wá tẹ̀lé dé. Wọ́n wá béèrè pé ta ló rà lọ́wọ́ ẹ̀, wọ́n wá ní pé engineer ló ń rà lọ́wọ́ ẹ̀. Engineer yẹn ni ọlọ́pàá wá gbọ́n dọ́dọ̀ engineer yẹn. Ìgbà tó dé engineer yẹn, engineer yẹn ṣẹ̀ wá pè mí.
Ìgbà tó jẹ́ pé ẹ̀yin lẹ fún ẹnjíníà pé kó ṣe é.
Ẹ pé ìgbà tó yẹ pé ìgbà tó ń jọ́ yẹn gan engineer yẹn ṣẹ̀ wá pè mí.
Mo mọ̀ pa pé ẹnìkan pààyàn kankan ní round mi dẹ̀ mọ̀ pé àwọn ẹgbẹ́ mi kankan pààyàn kankan. Mi wọn kò sí nǹkan tó fi ń pè mí bẹ́ẹ̀ àbí pé ẹnìkan pè mí rí pé à Tóbi ò jẹ́ ká lọ gbìmọ̀jọ́ ká lọ pààyàn kan. Even tó bá ṣe pé torí fóònù mi tó gbà ní, mi ní tẹ̀lé wọn, mi dẹ̀ fọwọ́ kan anybody nínú ṣọ́ọ̀bù yẹn. Wọ́n lè pe girl Bet Naija yẹn kó wá. Nígbà tí kọ́kọ́ tí mo bá wọn ṣe ni láti gba ẹnu ìsìn ni ọdẹ lọ fi mú mi yẹn. Torí mi mọ̀ bó ṣe yẹn. Ijọ́ tí mo lọ gba fóònù yẹn gan, tí mo tẹ̀lé wọn lọ gan, tí mo délé mọ́ mi rí lọ́wọ́ mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní bàbá pé mo ti rí fóònù. Torí mi mọ̀ bó ṣe hide nǹkan, mi mọ̀ kọ́kọ́ ṣe kò dẹ̀ pẹ́ náà lọ mú mi yẹn. Mi bá wọn ṣe nǹkan mi ju yẹn lọ. Bí mo ṣe sọ àti ilẹ̀ náà máa ti máa gbọ́ àwọn ẹlẹgbẹ́ òkùnkùn. Bí mo ṣe normally náà, wọ́n rò pé bóyá mo máa ń fagbó àbí nǹkan kan pé tó yẹ lọ ṣe rò pé bóyá mo lè jà.
Ẹ̀ ń fagbó, ṣé ẹ̀ ń fagbó ni ẹ̀ ń fagbó?
Èmi ò kí ń fagbó, mi kì í fagbó.
Kí á lẹ̀ ń fà?
Ọtí ni wọ́n máa mu, máa mu Action Bitter. Action Bitter, mo máa mu Action Bitter dáadáa dáadáa. But èmi bẹ̀rù normal normal náà, àyà mi já pé kí n lọ sọ fún ọlọ́pàá, but mo sọ fún mummy mi. Mummy mi sọ fún mi pé ṣé ọmọ kékeré ni mí ni? Tí màá sọ pé ọ̀tọ̀ mi lọ ṣe ẹgbẹ́ pé wọ́n yà sọ fún mi pé kí n máa gbàdúrà, kí n lè má bá wọn rìn mọ́, kí n máa kúrò ní. Ijọ́ yẹn níwájú Ọlọ́run kò sí nǹkan tí mi lè búra kó mi mọ̀ pé wọ́n fẹ́ lọ jalè ní ṣọ́ọ̀bù yẹn ni. Nítorí ẹ ní ṣọ́ọ̀bù yẹn, kó pe girl yẹn, girl cashier yẹn àtàwọn tó wà pé tí bá fọwọ́ kan anybody nínú ṣọ́ọ̀bù yẹn, mi gbé nǹkan tó wà lọ́wọ́ mi sókè fi fọwọ́ kan anybody bẹ́ẹ̀.
Ẹ̀ àti gbọ́ ẹlẹ́ẹ̀mọ̀ pé wọ́n fẹ́ lọ jalè lẹ ṣe tẹ̀lé wọn lọ.
Mi mọ̀ nǹkan tó sọ fún mi pé ẹnìkan ṣẹ̀ òun pé òun fẹ́ lọ bá jà.
Ṣùgbọ́n ẹ ní sùúrù. Àti ó lẹ́nìkan ṣe òun.
Ó lóun fẹ́ ẹnìkan ṣẹ̀ òun nínú níbẹ̀ yẹn ládùúgbò yẹn. Èmi kò mọ̀ pé Bet Naija yẹn gan ló ń lọ. Ó sọ pé ó ṣẹ̀ òun pé mo fẹ́ lọ bá jà, pé òun fẹ́ lọ bá ẹni yẹn jà. Wọ́n ti gba fóònù tèmi, ó ní pé èmi pé mo ti dára wọn, pé tí kọ́kọ́ bá ti ṣe àwọn, mo gbọ́dọ̀ dá sí pé torí tí kò bá ṣe èmi náà, àwọn á lè dá sí i. Nǹkan tí mo fi tẹ̀lé wọn nìyẹn. Ìgbà tí mo dẹ̀ dé ṣọ́ọ̀bù yẹn tí mo rí pé nǹkan tó lọ ṣe nìyẹn. Tó bá jẹ́ pé mo mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, mi ní tẹ̀lé wọn. Nǹkan tí wọ́n fẹ́ gbẹ́ òkùnkùn ṣe. Láti ọmọ Ṣàpọ́n ni mí, ojoojúmọ́ máa ń bá ara wọn jà. Èmi ò rí nǹkan kan tó jẹ́ pé ó wà níbẹ̀ tí mo mọ̀ pé tó jẹ́ nǹkan gidi kan. Torí nǹkan tó ń kọ́ sọ fún mi pé bóun jà ni. Èmi dẹ̀ sọ pé ṣé èmi ni mo fẹ́ lọ gbèjà ẹ ni. Èmi ní nǹkan tí èmi kọ́ mọ̀ ni pé nǹkan tí èmi believe pé tí wọ́n lè ṣe ni pé bóyá tó find out dáadáa lórí ọ̀rọ̀ yìí. Torí normal normal mi kò wù mí kí n ṣẹgbẹ́ òkùnkùn. Tó bá ṣe pé ijọ́ tó jẹ́ pé ijọ́ ìbí mi yẹn tó fi bí mi lọ tó dẹ̀ jẹ́ pé mi lè bá wọn jà. Ìgbà tí mo dẹ̀ tún jáde náà, èyí láyà pé àwọn tí bá ṣe anything, pé àwọn máa ṣèkà fún mi, àwọn máa ṣèkà fún mi. Ó yá ewu, ẹ̀kan tí mo tẹ̀lé wọn, òun ni ọwọ́ ọlọ́pàá ti mú mi. Torí pé mi mọ bó ṣe ń hide nǹkan náà ni.
Ṣé ẹ kábàámọ̀ ṣé ẹ
Ah, mo regret o, torí ọlọ́pàá ò mú mi rí. Mi fẹ́ kò sórúkọ mi kájọ kọ́wọ́ sẹ́yìn rojọ́ rí. Kò sí station tó lè sọ pé orúkọ mi Tóbi Alábí wà níbẹ̀, wọ́n ò mú mi rí. First time lélẹ̀ tí màá rí pé bọ́
kí á lẹ̀ mọ̀ tó kó bá yín tó fi gbé yín dàgbà àwọn ọlọ́pàá báyìí?
torí ẹgbẹ́ òkùnkùn tí mo ṣe ni. Tó bá ń ṣe pé nǹkan bẹ́ẹ̀ ni ṣé mi lè rí sẹ́ẹ̀sì lájọ́ tó ti bí mi, mi ọlọ́pàá ò mú mi rí. Bẹ́ẹ̀ yẹ sọ́ọ̀sì pé ó yẹ kí n lọ sí àgọ́ ọlọ́pàá kí n lọ sọ. Bóyá pé best thing nìyẹn pé tí nǹkan bẹ́ẹ̀ bá ti ṣẹlẹ̀, kí èèyàn lọ sí police station lọ report. Àmọ́ ìjayà normal níjọ́ yẹn náà, nǹkan tí mummy mi sọ nìyẹn. Nǹkan tí èmi kọ́ fẹ́ kí ìjọba ṣe ni pé bí mo ṣe di ẹgbẹ́ òkùnkùn yìí, mo fẹ́ kọ́ mọ bóyá máa mú TM pé torí mi kò bóyá máa get TM torí mi kò wù mí, tó bá jẹ́ nǹkan tó wù mí láti lọ ṣe ni.
Wọ́n ṣe máa mú TM tó mú yín wọnú ẹgbẹ́ yẹn àbí?
Ẹ nà torí ijọ́ birthday mi, ijọ́ tí mo ṣe kan, òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí tó gbogbo kí gbogbo nǹkan báyìí sì ń yà mí lẹ́nu torí mi ó ti sú èmi. Nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí. Mi dé ọ̀gá ọlọ́pàá rí, mi dé ilé ẹ̀wọ̀n rí, mi dé station kankan rí.